Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, you know the drill now. If you are a newcomer, welcome. I hope you stay. And for the returning fans, thank you for stopping by once again. I don't want to take your time too much today. Let us quickly listen to what Mr. Shola Omoeko got to say about the issue of Sunday, I mean, about the issue of Saheed Shittu and the burial of Alaafin of Oyo with Muyideen Ajani Bello. Ẹ jẹ́ gbọ́ nǹkan tí Mr. Shola Omoeko got to say about the whole thing.
Ìwọ arẹwà yìí náà, ó máa ń fọ̀ hàn mí gbà mí. Ṣé nǹkan tó yẹ kí gbogbo yín máa fi dá Saheed wèrè yẹn lóhùn rèé? Nígbà tí Saheed Shittu yìí tó ń bú bàbá Muyideen Ajani Bello pẹ́lẹ́bọ ni wọ́n lọ kírun sẹ́lẹ̀bọ lára. Kò ṣeé ṣe the same wáàsí fún Sunday Igboho tó jẹ́lẹ́bọ, because wọn àti Sunday Igboho, wọn ti jọ wà papọ̀ ń sìn more than 20 something years. Ó dẹ̀ sì ń bá Igboho rìn dọ̀la. Ó tún lòun visit Igboho ń Bẹ̀nẹ̀, ó tún lọ visit ẹlẹ́bọ. Àbátọ̀dún yìí tó ti ń bá Ìgbòho rìn, kò mọ́ pẹ́lẹ́bọ ni tó ń gbowó lọ́wọ́ Ìgbòho, tó fi ń ra ń jẹ, tó fi ń ṣe fàlàfòlò, kò mọ́ pẹ́lẹ́bọ ni Sunday Ìgbòho ni. Gbogbo yín ẹ wá ń jí sòro wèrè àfa fake. Saheed tẹ́gbẹ́ àfa fake ni wọ́n rọ̀ bí irùngbọ̀n lọ́ máa fi ń dá fáàmù. Wọ́n á máa lọ kó kẹ́míkà sí jàgbọ̀n, wọ́n á máa fi fọ́ọ̀sì irùngbọ̀n jáde. Ṣé tó bá ti dárùngbọ̀n sí, ìyẹn ló máa fi dẹ́ ẹ mọ̀? Irùngbọ̀n tí ò ní fìtì tó kọ̀kọ́ yẹn, tí yẹn rí balabala lẹ́nu wèrè tó kó sẹ́nu. Òun ló ń sọ̀rọ̀, òun ló tún dára ẹ̀ lẹ́bi. Ìgbà tó ẹgbẹ́ yìí tẹ̀ ń fún lésì náà, ẹ̀ mọ́táyé lè fún lésì. Ìwọ arẹwà yìí náà, òun wá ń fọ́, òun fọ́ fún Saheed wèrè yìí. Wọ́n lóye tó kára wo ni ó ń bà wá kárẹ́ ẹdẹ, ó máa ṣe dórí ẹdẹ tó máa dín pé kò sọ̀rọ̀ mọ́. Òun sọ fún bàbá Muyideen Ajani Bello pé òṣì ló ń ṣe, wọ́n á máa sọ̀rọ̀ péjọba ò ṣe títí wọn ṣọ̀nà. Bàbá Muyideen Ajani Bello àti wọ́n sọ̀rọ̀ jọba ṣe títì àti kò ṣọ̀nà. Wọ́n dẹ̀ tún jà fún àwọn Yorùbá nation. Ẹ bá ń sọ fún, ṣé bọ́ ló ní ládájú kọ́ jà fún pé kọ́ kéèyàn má ṣe bọ́ mọ́, àbí kéèyàn jà fún ìran ẹ̀, kó jà fún ẹ̀yà ẹ̀, orílẹ̀-èdè ẹ̀ láti bọ́ nínú oko ẹrú? Èwo ló jẹ́ kó mú bẹ̀? Ẹ béèrè lọ́wọ́ àfà, àfà fake àtẹnu àfà. Saheed Shittu tó pé confirm àtẹnu ni. The same kakọ̀sí lòun àti wèrè kan náà tó ń pè lọ́kàn lọ́mọ tó wà ní Amẹ́ríkà. Àwọn elébi, ẹni tó wà lóko ẹrú ní England tó yìnbọn fún ìwé, ó lójú ọ̀rọ̀ tó lè bọ́ yìnbọn tó gbé sílé tó fún ìwé, ó lójú ọ̀rọ̀ tó lè bá yẹn sọ o. Ìyẹn ló wá ń sọ ohun tó tọ́ àti ohun tí ò tọ́ fẹ́yìn. Ẹ wá ń fọ́, ẹ wá ń fọ́ fún yẹn. Ìgbà tó yẹ pé ìkọ̀kọ̀ tí yín náà ò da majority yín, ìtorí ẹ̀ lẹ́ẹ̀ ṣe mèsì tẹ́ máa fi dá lóhùn. Bìkọ́ tí ìkọ̀kọ̀ yín bá dání, ẹ mọ̀ tẹ́ ṣe máa díù pẹ̀lú irú wèrè èèyàn báyẹn. Àbí òun tó lè láyà tó lè sọ pé bàbá Muyideen Ajani Bello ẹ right o láti lọ ṣe fẹ́lẹ́bọ o, ó dẹ̀ ń bá Ìgbòho ṣe, kò dẹ̀ ṣe wáàsí fún Ìgbòho. Àbí sàkọ̀mọ́ pé ẹlẹ́bọ ni Ìgbòho ni? Ìgbòho ṣáà ìdí ẹ̀. Ìgbòho sọ gbangba, ó ní bàbá òun confirm babaláwo ni bàbá òun. Òun náà dẹ̀ kẹ̀rẹ́ ẹlẹ́bọ lòun. Kìrìsìtẹ́nì tó ń pẹ̀rẹ̀, ó lóun ò gbá wájú chọ́ọ̀chì kọjá rí, òun ò tiẹ̀ practice ẹ̀ rí. Ó jẹ́ kí gbogbo ayé mọ̀. Ìgbà tó lọ sí gàngán fún wa, ó rí tó yẹ kó o gbọ́ àdó sọ́rùn tó fi lọ sí gàngán, tó fi lọ jà fáwọn èèyàn ẹ̀. So Saheed Shittu kò rí pé ẹlẹ́bọ ní Ìgbòho, kò sọ fún Ìgbòho látọdún tó ti ń bá ní ẹ má ṣe bọ mọ́. Á dẹ̀ gbowó oúnjẹ lọ́wọ́ ẹ̀, á gbowó tó máa fi ṣèfẹ́ra lọ́wọ́ ẹlẹ́bọ ló ti ń gbà o.
Sunday Igboho. Mi rò bí ṣe sùn àbẹ́ ẹ sì wà lójú oorun, kẹta jí lójú oorun yín. Ọwọ́ ẹlẹ́bọ ló ti ń gbowó. Tó bá tún lọ sí Nàìjíríà náà, ilé Sunday ẹlẹ́bọ yìí, Sunday Igboho, ibẹ̀ ló ti máa ṣe show ẹ̀, tó máa jókòó sínú pálọ̀ yẹn, tó máa máa ṣe show. Gbogbo yẹn wàá mọ nǹkan tó yẹ kẹ́ fi dá lóhùn, ẹ wá ń sùn lé, ẹ gọ́ síbẹ̀, ẹ ń sùn lé. Irú Saheed Àtẹnu yẹn, ìyẹn wá ń sọ fún yín ohun tẹ́ máa ṣe, ohun tó tọ́ àti ohun tí ò tọ́, ẹ wá ń fọ́. Mi ti sọ fún yín, ẹ̀sìn kò ní nǹkan ṣe pẹ̀lú ẹni tó gbé dání. Ẹ̀sìn yẹn gangan ló máa wò. Irú èmi ń sìn láti kékeré mi, Christian mi practice. Àǹtí mi máa ń mú mi lọ sí Kérúbù and Séráfù báyìí ni. Mi like Kérúbù ìtorí ẹ̀ pé ó tiẹ̀ kàn wù mí pé kí n tún ṣe Kristẹni, Kérúbù and Séráfù ni, because ohun tí mi fi bẹ̀rẹ̀ láti pínísì mi ni. Ìgbà tí ń dàgbà, pẹ̀lú many things tí mo experience, pẹ̀lú many things tí rí mi rí pé ẹ̀sìn tọ́lọ́run gbà fún ni ẹ̀sìn mùsùlùmí yẹn, ẹ̀sìn mímọ́ ni ẹ̀sìn yẹn, because mi ti rí many many things láyè mọyì àpẹẹrẹ. Èmi ò wòyàn pé èèyàn ló mú mi pé kí n jẹ́ nínú ilé tiwa, kò sí ohun táwa ò support. Mummy mi alájà ni, kò sẹ́ni tí òun bá ṣe, àti Kìrìsìtẹ́nì o àti onígbàgbọ́ o, everybody ló ń bá ṣe. Gbogbo ẹ̀ lèmi náà dẹ̀ rí mi rí lára ẹni tó bí mi. Kò sẹ́ni tẹ́mi ò ń bá ṣe, kò sí nǹkan tó kàn mí. Èmi ò ṣe pé kíní kankan. So ìgbà tí n grow up, táǹtí mi ṣe máa ń mú mi lọ sí church. Ìgbà tí n grow up, mi choose fúnra mi ni. Mi ì dẹ́ ń ṣe practice Muslim tẹ̀sẹ̀ ń wò mí yìí, because wọ́n ní ẹ̀sìn kan ní ìwà. Ìwà èèyàn òun gangan lẹ̀sìn èèyàn. Àyìmọye ẹni tó ń lọ mọ́ṣáláṣí tí inú ẹ̀ ò dá, àyìmọye ẹni tó ń lọ ṣọ́ọ̀ṣì tí inú ẹ̀ ò dá. Mi ń ṣe practice Muslim, but mi kàn gbàfẹ́ sìn náà ni pé ẹ̀sìn yẹn, ẹ̀sìn tọ́lọ́run really yọ́nú sí ni. Láyì mọye ọ̀nà àrà tí mo gbà rí many many things, kò ń ṣe tú àfà bọ̀ nínú ẹ̀sìn yẹn gangan. So ìwọ tó bá wo àwọn nǹkan tó ń ṣẹ̀sìn yẹn, tó ń ṣe ìwà kan, ó ní ṣe nǹkan tó ń wù ẹ́ lọ́kùn ara ẹ̀. Ìwọ ni kò choose nǹkan. Má ní pé torí pé o gbọ́ lẹ́nu tèmi sì gbà ẹ̀sìn yẹn, mi rí pẹ́sìn kan tó mọ̀ no, ṣe nǹkan tó wù ẹ́ lọ́kùn ara ẹ̀. Bọ̀ ìwọ tó bá ṣorí pípé, má wo àwọn ẹni ibi tó yẹn ń ṣẹlẹ̀ Nàìjíríà ló ń ṣẹlẹ̀ lọ́dọ̀ àwọn àràbò náà tó ṣe máa ń gbé parí nìyẹn. Ọlọ́run ò dẹ̀ rán wọn ṣẹ́, kò tí ì yé sìn. So ẹ̀sìn ò ní nǹkan ṣe pẹ̀lú èèyàn tó ń ṣe wọ́nranwọ̀nran, tó ń ṣe bí alágànná kiri, tó sọ̀rọ̀ ẹ̀ di pé ọwọ́ òun ni kí àlùjọ náà wà. Ẹ̀sìn yẹn ò ní nǹkan kan ṣe pẹ̀lú individual. Ojú yín lẹ ṣe rí pásítọ̀ tó ń fèèyàn ṣògùn owó, tó ń rúbọ. Ojú yín lẹ ṣe ráàfà tó ń bọ́mọlé kéwú, tó ń bá láṣẹ àjọṣepọ̀, tó ń fọmọlé kéwú lóyún, tó ń ṣẹbọ. Ṣé yẹn jẹ́ kó rí yín sọ fún yín ni pé ẹ̀sìn yẹn kò ní nǹkan ṣe pẹ̀lú àwọn tó ń sìn? Ẹ̀sìn yẹn ni kí ìwọ wò, ìlànà ẹ̀sìn yẹn ni kí ìwọ wò. Kò sí nǹkan pẹ̀lú irú bàbá wa Muyideen Àjàní Bello ń sìn mi ìwó kí n tó ṣẹ̀sìn. But the only àfáà kan ṣoṣo tẹ́mi rí pé ó sì ń sòótọ́ ní Nàìjíríà ní o, tẹ́mi mọ̀ ní o, mi mọ mi gba àyè, mi gba àfáà ẹlòmíì gbọ́ ju máa yẹn lọ. Ní ti ẹ̀rọ bí mi dé wá sí ẹ̀gàn rí bàbá yẹn lẹ́yìn yìí tí ń rí lórí social media. Máa yẹn kò ṣe pé bọ́yọ́jọ́ orí àbọ̀ ìtorí ẹ̀ òun mi rí kí n tó mọ mùsùlùmí, mi tí ì mọ̀ kí n tó choose pé ah, mi fẹ́ ẹ̀sìn yìí, ó wù mí, ẹ̀sìn mímọ́ ni, ẹ̀sìn tọ́lọ́dà tọ́dọ̀ àbí kọ́lọ́hún gbà fún ni. So má wo ọ̀rọ̀ ẹnu tèmi pé ní kò fi sin ẹ̀sìn yẹn nítorí pé òun gbọ́ pé ah, Ṣọlá kan ní pé ẹ̀sìn tọ́lọ́run gbà fún ni o màá sìn nótì choose nǹkan tó bá wù ẹ́ látọkùn ààrẹ. Ẹ̀sìn kan ní ìwà. Ìwà ẹ̀ gangan lọ́lọ́run fẹ́ ló fẹ́ wò, òun ló ṣe kókó sọ́lọ́run jù. So ohun táwọn aláàfáà tó lọ ṣe ń bi tí Aláàfin ti kú, òun ni òye wa bí àtòjúràn ni. Bíkọ́ ọ̀nà ṣẹ̀ṣẹ̀ ni àwọn oníṣẹ̀ṣe ló ẹ̀kọ́ wà níbẹ̀, ojúṣe tiwọn nìyẹn. Bíkọ́ ìmáàmù kan ò lè kú ládùúgbò kan sì káwọn aláwo kọ́ láwọn ń tò lọ́bẹ̀, àwọn fẹ́ ṣe kinní kan kẹ́yìn fún, kò ní ìtumọ̀. Bọ̀ Saheed Shittu, ẹlẹ́sìn arẹ̀ tó ń bú bàbá wa Muyideen Ajani Bello, kò tó búyàn, èmi máa ń sọ kinní kan, kò tó ní kí èèyàn lọ fọṣọ ọrùn ẹ̀, ìwọ ti fọ́ tiẹ̀ náà ni. Nígbà tó ń bú bàbá Muyideen Ajani Bello pé wọ́n kí lọ́ọ́ ṣe lọ́dọ̀ ẹlẹ́bọ, kinní kan kí ló ń bẹ́lẹ́bọ ṣe fún, kí ló dé tó sọ the same thing fún Sunday Igboho tẹ ìjọ wà for many years, tí ò dẹ̀ fi bò fún ẹ tó jẹ́ o mọ̀ pé ẹlẹ́bọ lòun o, ò dẹ̀ ń bá ṣe, ó ń bàjẹ́ bó lọ́lé ẹ̀, bó lọ sí Nàìjíríà, ilé ẹ̀ ló máa dé sí, ó dẹ̀ mọ́ pẹ́lẹ́bọ ni. Bọ́ ọ ò lè bú Sunday Igboho, òun bú bàbá wa Muyideen Ajani Bello. Ṣẹ́rígbà àtẹnu lẹni tẹ́ ń dá lóhùn, elébi ni. Onídọ̀tí èèyàn ni tó ń wá tẹ̀ńṣọ̀n, kò léèyàn re lórí ikọ̀, so èèyàn dáadáa ò lè jọ́ lójú. Èèyàn tó bá léèyàn re lórí ikọ̀, kò èèyàn dáadáa ò lè jọ́ lójú. Ìwọ tó bá fẹ́ dúró tára ẹ̀ mọ́, tó ṣẹ́kù síbì kankan, tó bá ṣe ń ṣe tọ̀tún, tó ń sọ tọ̀tún, máa sọ tòsì náà. Ẹ̀hẹ́n. Àwọn èèyàn ò ní ní pé àwọn tiẹ̀ fẹ́ rí ẹ pé àwọn fẹ́ takú ẹ̀. Ìtú ẹ̀mí ṣe ní kó mú ìyí tó da jù nínú kí bàbá Muyideen Ajani Bello kọ́ jà fẹ́ lẹ́bọ, kọ́ sọ̀rọ̀ ẹlẹ́bọ, àti yìí tí wọ́n ń ṣe pé wọ́n ń gba, wọ́n ń jà fún Yorùbá Nation pé káwọn èèyàn àwọn kọ́ kúrò lóko ẹrú. Èwo ló ní ládájú tọ́lọ́wọ́n ọba sọ kéèyàn jà fún ẹ̀ kó gba ìran ẹ̀ kúrò lóko ẹrú? Ẹ bá bí ìṣèbọ́ lòun ka Kùránì, ẹni tó rí ẹ̀ ti yí elébi àtẹnu ìyẹn lẹ wá ń kàrámọ̀, lẹ ń gbà ọ̀rọ̀ ẹ̀ bí ẹni gbàgbọ́ ọtí. Ẹni tó ń bú bàbá Muyideen Ajani Bello, ó dẹ̀ fi many decades, many years ló fi ń gbowó lọ́wọ́ Sunday Igboho tó mọ̀ pẹ́lẹ́ bọ̀ nẹ̀. Dìsí kò tí ì ṣe pé Sunday dọjọ́ ẹ̀ ní Sunday Igboho kò tí ì kú ònú ẹbọ ṣíṣe. Ó níbẹ̀ lọ bí òun sí, ibẹ̀ lòun dàgbà sí. Bò ó dẹ̀ gbà fún bàbá Muyideen Ajani Bello. So kí la wá ń sọ? Ẹ wá ń fọ́ fún, ẹ ń fọ́ fún wèrè yẹn, àtẹnu yẹn, ìyẹn lẹ̀ ń fọ́ fún elébi. Àtòjúràn ni tí ẹ fi àgbègbè àwọn tó nílẹ̀ àràbọ̀ gan, nílẹ̀ Saudi tó ṣe máa ń bẹ́lẹ̀ bọ̀jà nìyẹn. Àwọn Muslim wọ́n kọ̀ lágídí. Àwọn àràbọ̀ yẹn, àwọn lọ generate agídí yẹn wá sílẹ̀ Áfíríkà. Àwa náà wá gba wèrè ẹ̀ àgbàsódì, agbáwèrè yẹn àgbàsódì. Tàbá ti rí èèyàn kan báyìí, a máa criticize ẹ pẹ́lẹ́bọ kínní kan ni. Whereas òun ò mọ̀, ẹlẹ́bọ ló ń bá sùn, ẹlẹ́bọ ló ń bá jí, ẹlẹ́bọ ló ń bọ, ló ń fún lóúnjẹ tó ń jẹ. Nígbà tó lọ lọ́bẹ̀ ni ó lọ visit Ìgbòho, ó dẹ̀ mọ́ pẹ́lẹ́bọ ní Ìgbòho. Wá láwọn Yorùbá Nation kan, wọ́n wá ń bú ẹ, wọ́n ṣe ní bú ẹ. Bìkọ́ kọ́ńbọ̀dù ẹ dọ̀tí náà. Britain tó mú ẹ lóko ẹrú tó ń ṣẹrú ń bẹ̀, òyìnbó ṣà ló mú ẹ lẹ́rú, òyìnbó ló gbé sílẹ̀ náà. Bọ́ ó lè jà fún èèyàn ń ṣe ẹbọ Pé kọ́ yé ṣe ẹbọ mọ́ bọ́ ò lè jà fún òun ẹ tó jórí ilé-èdè ẹ tó jẹ́ Yorùbá, tó jẹ́ ẹ̀yà tó ti wá, tó ń jà fún òmìnira, tó fẹ́ kúrò lóko ẹrú, ó jà fún yẹn bọ̀ ó ń bá àwọn ẹlẹ́bọ jà. Ẹ wá níyẹn lórí pípé. Wọ́n ní sọ̀rọ̀sọ̀rọ̀ kó rántí ẹni tó mọ̀ ọ́ gbọ́ ni. Ó dùn mí pé ẹ yára gbọ́rọ̀ bọ̀, ẹ lọ́ra láti fèsì. Ẹ̀yin tẹ́ ń fún lésì, ẹ mọ ohun tó yẹ kẹ́ fi dá wèrè lóhùn orí tó sorí bí alátẹ ọ̀run yẹn. Ẹni tó fagídí wọnú àfáà wà, tó fagídí ṣàfá, ẹ wá ń fọ́ fúnrú èèyàn báyẹn. Ìwà rẹ̀ wà yìí tó tún mọ tó ṣe ń lọ, ó mọ tó ṣe máa dá wèrè oníkọ́ lóhùn. Ẹni tó gbà tẹnu ni àtẹnu gidi ṣèbẹ́ ẹni tí ò bá mọ Saheed ni. Inú àwẹ̀ tá wà kò ní jẹ́ mọ́ tí ẹ máa jáde sí ẹ dáadáa, bọ̀ tó bá ń bú àwọn ẹlẹ́bù ẹ, máa bú wọn, má dọ́dọ̀ bàbá Muyideen Ajani Bello. Tó bá ti mọ̀ pé o ò fẹ́ kí bàbá Muyideen Ajani Bello kọ́ dá ẹlẹ́bọ lóhùn àbí nǹkan kan báyẹn, sọ fún Sunday Igboho náà tó ń bú ẹ, tó ń tọrọ bárà lọ́dọ̀ ẹ, ní kóhun náà má ṣe ẹbọ mọ́. As simple as that, because kò tiẹ̀ ní nǹkan kan ṣe pẹ̀lú Sunday Igboho, bọ̀ mi kàn sọ fún ẹ lórí nǹkan tó lọ forí ara ẹ gbé. Bìkọ́ ọjọ́ tó bá máa pààrọ̀ gidigba, káwọn òbí ẹ, káwọn ẹni tó ní ẹ mọ̀ pé àwọn máa gba àlejò lọ́jọ́ yẹn. Olòṣì olóhùn Saheed Shittu eléèbí, ìwọ tó yìnbó ń kọ̀ǹtù ẹ láìsí òyìnbó, òyìnbó mú lẹ́rú ni o. Gbogbo Kùránì tó lóhùn kà, Britain tó wà, òyìnbó mú lẹ́rú ni o. Lóde lu lóde England lóde rẹ síbẹ̀ o, òyìnbó ló fún ìwé, òyìnbó ló mú lẹ́rú, tí yóò ní freedom, tí yóò láṣẹ láti pa lórí ìgbésí ayé rẹ̀. Ìyẹn lẹ wá ń fọ́ fún, irú yẹn lẹ ń fọ́ fún àtẹnu. Ẹ́ ó ń bú àwọn ẹlẹ́bọ, àwọn ọ̀run ẹ̀dẹ̀ wà nù gbèkùn, wọ́n ń fìyà jẹ wọ́n, wọ́n ń pa wọ́n, wọ́n rẹ́ẹ̀pù wọn, kò sọ̀rọ̀ ń pa yẹn, ìyẹn ò ní value. Ọ̀rọ̀ ẹlẹ́bọ ìyẹn ló ní value sóhun. Èmi ti ẹ̀rí Ọlọ́run rí, ẹ máa gbà mí nítorí Ọlọ́run, ẹ̀yin èèyàn ẹ wá ń fọ́. Ìgbà tẹ́yìn àfáà náà ẹ̀ dúró déédéé ṣẹ̀rẹ̀ sí yín. Because Islam, ẹ̀sìn Islam kò ní nǹkan kan ṣe pẹ̀lú yín. Ẹ̀yin lẹ̀ ń wá tẹ́ńsọ̀n tí ò lọ, lẹ̀ ń pera yín láǹfà, orúkọ tọ́lọ́run ò sọ yín tẹ̀ ń pera yín bẹ́ẹ̀. Because majority yín olè alátẹnujẹ ni yín, tójú bọlé ẹran núrù ni yín. So ẹ má máa bá irú wèrè Saheed Shittu yìí, kẹ ẹ má máa bọ̀bọ̀ ẹ̀já wúrà àtẹnu ni. Èmi ti sọ fún yín, gbogbo nǹkan tó jẹ́ lára Sunday Igboho, ẹni kò pọ̀ láàrin 24 hours. Àtẹlẹbọ tí tó mọ̀ pé Sunday Igboho, ẹni kò pọ̀ gbogbo ẹ̀ kó dá padà fún Sunday Igboho, ló bá tán.
Ló bá
Làbá sọ fún gbà ó right lórí nǹkan tó sọ ń pa bàbá Muyideen Ajani Bello.
Ló bá
ní ò bá ní síjà mọ́, kò tí ì yé yín sìn.
Ó ti yé wa.
So kẹyẹ máa làágùn ara yín lọ́rọ̀ ilé ibi yẹn, wèrè tó mú lẹ́rú sí England, ẹlẹ́sìn ni ẹ̀yin lẹ́mọ kan tẹ́ fi ń làágùn nítorí ẹ̀.
Ok sir, ó ti yé wa o, Mr. Ṣọlá.
Oh my gosh, where are my classy women? You see, I need to clear my throat. You see these collections here, they are hand beaded lace. I mean, carefully designed hand beaded lace. You see, these ones will blind your enemy. Eh? Mommy, daddy, is your anniversary coming up soon? Your big wedding day or your birthday? This one you turn you to a newborn baby. You'll be looking sweet 16 while you are blinding your enemies like that. Eh? Hey. They are not for small babies, so these ones are for mummies, women, that knows fashion. So what are you waiting for? You deserve that special glow on your special day. See ya.
Homes and Properties has landed once again. They are the ogbonge, the best, the overall best when it comes to landed properties in real estate. Honestly, they are the best. So they are tested, trusted. They are here with juicy, juicy offer. City Edge Estate, Isheri Community, Lagos Ibadan Expressway, very close to Opic Isheri. It is 3 million per plot. The title, it is just 3 million per plot. And as soon as you buy, you are getting all their lands comes with the registrar, the survey, and also the deed of assignment. It is a 500 square meters. Buy six plots and get one plot free. Free. Buy six plots and get one plot free. You can buy that six plot and dash Arewa the you know the remaining one plot. They also have in Crestview Estate, opposite Federal Housing Estate, Amusan, Akinyele Local Government. The price is 3.5 million for commercial, and for residential it is 1.5 million naira. As soon as you buy, their land comes with the registrar, survey, and also the deed of assignment. It is a 450 square meters. As soon as you pay for the land, they are allocating you your land immediately. That is one good thing about PS Homes and Property. Bó o bá ṣe ń ra ilẹ̀ yẹn báyìí, lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ti ń ṣe kíni náà ti ń allocate ilẹ̀ fún ẹ. Kò lọ, kò ń ṣe lọ kábọ̀ lórí ọ̀rọ̀ PS Home and Properties. Wọ́n ní àwọn ilẹ̀ ní City Edge Estate ní Ìṣẹ́rí, ní community Ìṣẹ́rí community ní Ìbàdàn, ní Lagos Ìbàdàn Expressway, ní Opic, ìyẹn ní after Berger, bẹ́ẹ̀ ni pé tẹ́ bá ń lọ sí Arẹ́pọ̀, wọ́n ní àwọn ilẹ̀ níbẹ̀. Lẹ́sẹ̀kẹsẹ̀ gbogbo àwọn ilẹ̀ wọn, o máa gba survey o, o máa gba register o, dẹ̀ máa gba deed of assignment o. 500 square meters òun ni tẹ́lẹ̀ tí mò ń sọ yìí o. Wọ́n ti ní náà ní Crestview Estate, ìyẹn ní opposite Federal Housing Estate, Amusan, Akinyele, ìyẹn Local Government. Price tìyẹn fún àwọn commercial òun ní 3.5 million. Fún àwọn tó fẹ́ gbé àwọn residential, ìyẹn 1.5 million ní o. Gbogbo ilẹ̀ yìí náà dẹ̀kẹ̀rẹ́, o máa ó wá láti register, ó rẹ̀ wá ní o máa gba survey lẹ́sẹ̀kẹsẹ̀ àti deed of assignment o. Size tẹ́lẹ̀ yìí ní 450 square meters. Lẹ́sẹ̀kẹsẹ̀ bó o bá ṣe ń sanwó báyìí, wọ́n máa allocate ilẹ̀ fún ẹ. Buy six plot and get one plot free tí wà nílẹ̀ o. Kó o pè wọ́n lórí aago 08082212130, àbí kó o pè mí, máa fún ẹ ní aago wọn. Tested and trusted ní o. Ẹ kó mọ̀ pé mi ò ní gbé nǹkan tí ò bá ṣe kíni, tí ò bá genuine. This one is a genuine one o. PS Homes and Property, they are not like all those landed properties companies that you buy, it will take them years and years and months and months before they allocate your land for you. This one, as you are paying, you are collecting your allocation land immediately ni o. You na kuku trust Arewa that me, I will not push you to something that I am not sure of. Call them today and get your real estate. Do not forget, real estate is considered to be a solid means of wealth distributor. Investment in real estate affords you the opportunity to make your children, even those that are unborn, millionaires in years to come. Invest today and save your future.